Ṣóun lọ́lọ́run lórí ayé rẹ̀. Ìwọ ni Ọlọ́run.
Hallelujah, hallelujah, hallelujah. Celestial Church of Christ, Elisha Cathedral, 1/5 Celestial Way, off Sawiyat Avenue, Abúlé Ìrókò, pé tẹbí tará àti àwọn ojúlùmọ̀ tí àjọ̀dún ìkórè àgbà wọn, 29th Annual Adult Harvest Thanksgiving Service. Àkòrí: Ìkórè ìṣirò, Harvest of Accountability 2024. Èyí tí yóò wáyé ní November 17, 2024. Ètò ìkórè ìdánilẹ́kọ̀ọ́ àrà ọ̀tọ̀ tó dàpọ̀ mọ́ ìsọjí bẹ̀rẹ̀ ní November 11 di November 14, aago 6 ìrọ̀lẹ́. Wá pàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ọ̀rọ̀ Ọlọ́run gbin kìn nínú wọn bíi Prophet Dr. Marcus Tibetan, Venerable Dr. Bọ̀dé Fálétí, Venerable Evangelist Olúwaṣínà Ọmọparíọlá pẹ̀lú àkàìmọye kọ́ Ọlọ́run mìíràn. Friday 15 ní àṣálẹ́ orin yìí pẹ̀lú àwọn ọmọ ọlọ́pẹ́ tí Ọlọ́run kò fi àyè sílẹ̀ fún Sátánì láti palẹ́kún. Níbẹ̀ ni a ó máa gbé bọ́dì wa pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká olórin bíi Evangelist Chukwu Glory, Evangelist Fẹ́lẹ́ Akíbọ̀dé, Evangelist Dr. Fúnmi Ọmọ Dáfídì, Evangelist Surprise Sami pẹ̀lú Lady Evangelist Àpèkẹ́ọlá AK Ógbógo Fọ́lẹ̀mí. Àwọn akọrin ìjọ bíi CCC Ọlájùwọ̀n Tẹ́jú Oṣó, CCC Àlímọ̀ṣọ́, CCC Shining Morning Star, CCC Àgbàlá Ìtura, CCC Ibùdó Ìsinmi, CCC Ọláwùmí Parish àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùgbàlejò ní àwọn akọrin ìjọ Elisha Parish. Aago 10 alẹ́ mọ́jú Saturday 16 ní àyẹ̀wò ìlera ọ̀fẹ́ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó bíi Dr. Oshituga àti Dr. Esther Odegua Okosun. Aago 10 àárọ̀ November 17 Sunday ní ìdúpẹ́ ọdún ìkórè gan-an bẹ̀rẹ̀ ní aago 10 àárọ̀. A ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láì lábùlà láti ẹnu ìrìnjú rẹ̀ Wòlídà Johnson Bámẹ́kẹ́, tí a ó sì máa sọ̀díwùkẹ̀ níwájú Ọlọ́run pẹ̀lú igbá ọpẹ́ wa. Wá fi àkókò àti ohun ní rẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run kí Ọlọ́run ẹgbíjọ ṣọfà tó gúnwà sínú ọmọ rẹ̀ Prophet Dr. Marcus Tibetan, olùṣọ́ àgùntàn àgbà àti wòólì ìran yìí, kí ó sì dá ọ láre. Fún gbogbo àwọn tí kò lè wá fún ìdí kan tàbí òmíràn, ẹ wá bá Ọlọ́run dòwò pọ̀ nínú àkáǹtì wọ̀nyí. Ìrọ̀rùn ní jíjẹ àti mímú bá dé nítorí Jésù Kristi ní olùṣàsìn. Gbogbo ètò ìkórè yóò wáyé ní ilé ìjọsìn CCC Elisha Cathedral, 1/5 Celestial Way, off Sawiyat Avenue, Abúlé Ìrókò, Abẹ́òkúta Expressway, Àjẹgúnlẹ̀, Lagos State. Ìkórè yìí máa loud gan nítorí olú ìkórè fẹ́ kórè ayọ̀ fún wa ni. Jésù lolúwa.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.